Bọ̀ mi ń dídé jà téèyàn bá tọ̀ mọ́. Mo dàbí ọ̀ka ni téèyàn bá tẹ̀ mí nílùú mọ́lẹ̀ báyìí, mo máa bá yẹ náà jẹ.
Dúró ná, o ní mi fẹ́ ra.
How do I tell her pé obìnrin kan lóyún fún mi kí ó mọ Àbíkẹ́ ya wèrè gan náà?
Sí nǹkan kan tí mo lè rí jẹ tí má ti mú mò ń lọ.
Kò sóúnjẹ, kò sí nǹkan kan pé kájọ ká gbà wọn sílé.
Ṣebí ọkọ ló fún yín lóyún? Alọ́bẹ̀ tó fún yín lóyún náà.
Àbíkẹ́ ti rọ́kùnrin kan tó jókòó sílé ẹ̀.
A ló sì wà nílé ọkọ sẹ́ẹ̀.
Àpò màdúpẹ́.
Bọ̀bọ́ yẹn ó ti gentle jù for my own liking.
Ṣé ọfẹ́ kọ́ máa fọ́ọ̀gù kọ́ máa yàdá ni àbí kọ́ máa fi rí dòlẹ̀?
Bó ṣe máa ṣe nìyẹn all the time, you just like to push me to the side.
Ó kàn yín pé mi fọ́ kí ìyá yìí lọ notice wípé mo yọ owó l'account láì ní any genuine reason. Mo láti ní reason because mo Àbíkẹ́ ó yá wèrè gan.
Ẹ̀rọ ló ní ìwọ ló ń bẹ̀rù ẹ̀.
Kí ló dé ṣẹlẹ̀ fẹ́ fojú ìyá sí méjì ni? Kí ló ṣẹlẹ̀?
Ta làwọn?
Jane ni o, ẹni tó ń ràn mí lọ́wọ́ nu ilé nìyẹn.
Ìyẹn.
Ọpọlọ yín lọ, ọpọlọ yín dọ̀tí. Kí ló dé tẹ sáré ronú lọ fún àbá yẹn? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí yẹn?
Ọ̀fẹ́ kó kú omi dàbí mo ṣe dà ní afọ́jú tí ń ta rọ́bà kẹ́ lè jọ máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri bọ́ọ̀ bá rọkọ. Àwọn ọmọ tí ti jẹnẹrétọ̀ lẹ́yìn àwọn onífìmù àwọn ní a máa rówó.
Bá mi ẹ kí n má parọ́ tán, ìyẹn pọ̀ ṣá, ìyẹn pọ̀, bọ́ mi ò ní bínú.
Mo dé.
Oògùn ló lò fún mi.
Ṣẹ́gun, ìwọ àti ọmọbìnrin ṣáàtọ̀ ni.
Kò yé mi.
Má bí mi pò ó, dà mí gẹ̀rẹ̀ mẹ́ èmi mi wọn lọ́kọ.
Àkílódé? Ọmọ sọrí burúkú lọ́sàn-án yìí.
Kí ló ṣe?
Sọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu yìí.
Èmi ò ṣọmọ ìlú yín o. Owó ni mo fi wọ mọ́tò wá síbí báyìí.
Nílẹ̀ yìí, nílẹ̀ yìí nínú ilé mi.
Bẹ́ẹ̀ ni bó ṣe wà iṣọ́ ti yìnbọn létí ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni ọmọ tó gún délé mi.
Èmi kọ́kọ́ ní wèrè táwọn èèyàn ń ṣe.
Ṣo lè dárúkọ ọ̀bọ? Jọ ṣọmọ M16, ṣọmọ AK-47.